A gbàgbọ́ pé Ifẹ̀ ni orírun wa. Yorùbá sì ní odò tó bá gbàgbé Orísun ẹ̀ yóò gbẹ.
orísun ẹ̀.
Nítorí náà kò yẹ ká ó yẹ ká fi ọ̀wọ̀ fún Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun wa. Bó tiẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí onímọ̀ ìtàn, a gbàgbọ́ pé Ilé Ifẹ̀ ni orírun wa, kódà orírun gbogbo àgbáyé. Lẹ́yìn ìgbà tí Odùduwà papòdà làwọn èèyàn fọ́nká kúrò ní Ilé Ifẹ̀. A sì máa ń gbàdúrà gan lóde òní pé ọmọ ẹni gbọ́dọ̀ juni lọ. Ṣùgbọ́n bọ́mọ ẹni bá wá juni lọ, ó gbọ́dọ̀ forí balẹ̀ fún bàbá ẹ̀ náà ni. Ọ̀yọ́ province ló kọ́ wà. Nígbà tí Ìbàdàn dìde, la ṣẹ̀ wá ní Ìbàdàn province àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó yá, nígbà tí ogun wáyé láàrin Ìbàdàn àti Ìjàyè àti àwọn ìlú tó kù, ìlú Ìbàdàn tún padà gbẹyẹ lọ́wọ́ àwọn ìlú tó kù. Tó wá jẹ́ pé òun ló wá di olú ìlú fún ìpínlẹ̀ Ọ̀yọ́ títí di òní. Tá a lè wá sọ pé torí ìyẹn náà pé ìlú Ọ̀yọ́ tún jẹ́ orí fún ìlú Ìbàdàn tún jẹ́ orí fún ìlú Ọ̀yọ́ àti àwọn ìlú tó kù. Torí láyé àtijọ́ gangan, ní Ìbàdàn, baálẹ̀ ni wọ́n ń jẹun, kì í ṣe ọba. Ògbómọ̀ṣọ́, baálẹ̀ ni wọ́n jẹ, Kì í ṣe ọba ni wọ́n jẹ ní àwọn ìlú tí mo ti dárúkọ yẹn.
kì í ṣọba.
Baálẹ̀ ni wọ́n jẹ, wọn ì jẹ ọba.
Kí ló wá jẹ́ kán dọba o?
Ṣẹ̀ṣẹ̀ wá sọ pé Ifá relé, Ifá relé olókun kò tún wáyé mọ́. Nígbà tí wọ́n kí ọmọ ẹní rẹ, ọmọ ẹnì rẹ, ọmọ ẹnì kan ṣàkà bí àgbọn, ọmọ ọ̀gọ́mọ̀ tí dún jàjà wọdò. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá fún wọn ní ikin tó ní pé ohun ẹ bá fẹ́ láyé, ẹni tẹ́ ẹ̀ mọ̀ bínú, owó lẹ fẹ́ láyé, ẹni tẹ́ ẹ̀ mọ̀ bínú. Nítorí náà àfàgbàfẹ́ nìkan kì í jáyé ogún. Ẹ jẹ́ kí àwa Yorùbá kí á ṣera wa lọ́kan, kí á máa bọ̀wọ̀ fún ara wa. Nígbà tá a bá ń bọ̀wọ̀ fún ara wa, yóò mú kí ìlọsíwájú. Yorùbá ní báwo bá kì fún ni, á kì fáwo gan bẹ́ẹ̀ ni. Èkìtì ni. Torí pé hí wọn, ú ni wọ́n máa ń lò, urọ́, ulé, pé pa urọ́ ló di purọ́.
Purọ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Pẹ́pẹ́yẹ ló ní jó ìyànjú ladìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹrù. Ẹ̀lú ló larú, ẹ̀tù ló nìbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wù o. Ẹ̀yin lẹni wá, àwa la ni yín, nítorí pé ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín o. Béèyàn ò bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Mo kí yín níbi tí ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní dédé àsìkò yìí, mo wà pẹ̀lú olóyè ọ̀mọ̀wé ni wọ́n sì tún jẹ́. Ìlú mọ̀ọ́ká ni wọ́n jẹ́, wọn ò kì í ṣàjèjì yín. Ṣùgbọ́n fẹ́yìn tẹ̀ wọ́n fúngbà àkọ́kọ́, olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀ ni mo ní lálejò ní dédé àsìkò yìí. Mo kí yín o bàbá.
Atọ́kùn, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Yóò mọ ju yín ṣe o.
Àmín àṣẹ Èdùmàrè.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, abẹ́rẹ́ kì í kọ aṣọ, ayé ò ní kọ yín.
Àmín.
Iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yóò máa gòkè ni o. Iwájú iwájú ni ọ̀pá ẹ̀bìtì ré sí. Bẹ́ẹ̀ ni iwájú lójúgun gbé. Iwájú ni iléeṣẹ́ yóò máa lọ o.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di o.
Àmín.
Ojú tí ẹ sì fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Nílẹ̀ yìí àti lókè òkun. Yóò dáa fún gbogbo wa o.
Àmín.
Ayé wa yóò tùbà, yóò sì tùṣẹ.
Àmín.
Ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí olùkọ́, olóyè gbòógì kan nílẹ̀ Yorùbá nílùú Ìlá Ọ̀ràngún.
Bẹ́ẹ̀ni.
Tó sì tún jẹ́ olùkọ́ èdè Yorùbá gangan tó mọ̀ nípa ìtàn. Ẹ dákun.
Àwọn ìbéèrè kan wà táwọn èèyàn ń béèrè lẹ́nu àìpẹ́ yìí torí họ́wùhọ́wù kan tó ń jẹyọ nípa ìlú Ilé-Ifẹ̀, Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́ àti ìlú Ọ̀yọ́. Àwọn kan ní tó bá jẹ́ pé lóòótọ́ Ilé-Ifẹ̀ ní orírun ilẹ̀ Yorùbá, tá a gbàgbọ́ pé gbogbo wa ti ṣẹ̀ wá, wípé òun yẹn túmọ̀ sí wípé èdè Ilé-Ifẹ̀ yẹn ló yẹ kí èdè Ilé-Ifẹ̀ yẹn gan ló yẹ kí ọ̀pọ̀ wa ká máa sọ, pàápàá ní àwọn ìlú yòókù tó jẹ́ tilẹ̀ Yorùbá. Ìbéèrè wa ni pé kí ni tó fa ìyàtọ̀ tó wà níbẹ̀?
Ẹ ṣé. Nítòótọ́ oríṣiríṣi ìtàn ló so mọ́ ibi tí Yorùbá ti wá, ṣùgbọ́n gbogbo ìtàn yẹn, ọ̀pọ̀ ìtàn yẹn ló fohùn ṣọ̀kan pé Ilé-Ifẹ̀ ni orírun wa. Ìtàn kan sọ pé bóyá láti ọ̀run ni Olódùmarè ti rán Ọbàtálá, ṣùgbọ́n tí Ọbàtálá ò parí iṣẹ́ torí màá ṣe ìsọníṣókí ẹ̀, tí Odùduwà wá gbaṣẹ́ náà ṣe tó fi rọ̀ wá sí Ilé-Ifẹ̀. Ọ̀kan sọ pé Odùduwà tiẹ̀ ni Olódùmarè rán láti ṣáájú àwọn irúnmọlẹ̀ tó kù tó sì rọ̀ wá sí Ilé-Ifẹ̀. Ìtàn mìíràn sọ pé láti ilẹ̀ Mẹ́kà ni ó ti wá lẹ́yìn ìjà ẹ̀sìn tí bàbá rẹ̀ Lámúrúdu tí ó papòdà, tí ó sì sá wá láti ilẹ̀ Mẹ́kà tí ó lo ọdún 90 ọjọ́ ló lò láti ilẹ̀ Mẹ́kà tí ó sì dé Ilé-Ifẹ̀ tí ó pàdé babaláwo kan tí wọ́n ń pè ní Àgbọnnìrègún. Ìtàn mìíràn sọ pé àwọn kan ti wà ní Ilé-Ifẹ̀ kí Odùduwà tó dé, pàápàá ti Mẹ́kà yẹn, àti òmíràn tó tún sọ pé ìhà ìlà oòrùn Ifẹ̀ ni Odùduwà ti wá, wípé àwọn àdúgbò 13 ni wọ́n wà ní Ilé-Ifẹ̀ kí Odùduwà tó dé, wípé Ọbàtálá sì ni olórí wọn. Ṣùgbọ́n gbogbo àwọn ìtàn wọ̀nyí, kódà èyí tí àwọn onímọ̀ ẹ̀dá èdè sọ, wọ́n gbà pé láàárín gbùngbùn odò Ọya àti Benue ni Yorùbá àti àwọn ìran mìíràn tí wọ́n ń pè èdè wọn ní èdè Kwa ti ṣẹ̀ wá. Ṣùgbọ́n nípasẹ̀ aṣálẹ̀ ni wọ́n ti wá sí gúúsù ilẹ̀ Nàìjíríà tó fi di pé wọ́n fi wá tẹ̀dó sí Ilé-Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn yìí ló gbà pé Ifẹ̀ ni orírun wa. Ṣùgbọ́n nípa àwọn ìtàn tí ó sọ lẹ́yìn tí Odùduwà papòdà, ìtàn sọ pé ọmọ méje ni Odùduwà bí, bó jẹ́ pé ìtàn míì sọ pé ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lára ìtàn kan tí èmi gbàgbọ́ pé ọmọ méje ni Odùduwà bí, ìyẹn náà ni ó bí Ọba Olówu tó jẹ́ obìnrin àkọ́kọ́. Ó bí Alákétu Kétu tí ó wà ní orílẹ̀-èdè olómìnira Benin. Ó bí Onísàbẹ́ ti Ìsábẹ́, ó bí Olúpópó ti Pópó. Ọkùnrin àkọ́kọ́ tí ó bí ni Ọ̀ràngún ti Ilé-Ìlá. Ó sì bí Ọba Bìní, ó sì bí Ọ̀rànmíyàn tí à ń pè ní Aláàfin Ọ̀yọ́. Lẹ́yìn ìgbà tí Odùduwà papòdà, àwọn ọmọ rẹ̀ wọ́n á sọ wípé wọ́n rí i pé ọba kan ò lè foríbalẹ̀ fún ọba kan. Ìyẹn ni wọ́n ní wọ́n á pàdé ní ìta Ajerò nílé Ifẹ̀, tí olúkúlùkù sì pínyà, tí wọ́n sì pín ogún fún olúkúlùkù wọn. Wọ́n ní ilẹ̀ ni wọ́n pín fún ọba Ọ̀yọ́ nígbà yẹn. Olúkúlùkù wọn, wọ́n sáà tàpésẹ̀, olúkúlùkù forí lé ibi tó wù ú. Ọ̀ràngún Ilé-Ìlá ó forí lé gúúsù ìlà oòrùn Ilé-Ifẹ̀, ó tẹ̀dó sí igbó Ajagunlá. Èyí tí Ọ̀yọ́ ó lọ. Àwọn tí Òwu wọ́n tẹ̀dó sí agbègbè ibi tí Ìkirè àti Apòmù wà báyìí, tí Orílẹ̀ Òwu wà báyìí, ibẹ̀ ni wọ́n kọ́ tẹ̀dó sí ní àwọn Òwu. Àwọn tí Alákétu Olúpópó wọ́n lọ síbi tí orílẹ̀-èdè olómìnira Benin wà báyìí, tí wọ́n pè ní ilẹ̀ Dahomey tẹ́lẹ̀, ibẹ̀ ni àwọn forí lé. Àwọn Benin wọ́n lọ sí Àdó Ìbínú tó di Benin báyìí, ibẹ̀ ni wọ́n lọ. Ohun tí ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ ìtàn àti onímọ̀ èdè ni pé Gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ, pàápàá àwọn ìtàn tó sọ wípé bóyá láti ilẹ̀ Mẹ́kà ni Odùduwà ti wá, tàbí ìlà oòrùn Ilé-Ifẹ̀ ni Odùduwà ti wá, tàbí wípé bóyá láàárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá ti wá. Ìyẹn fi hàn pé àwọn ẹ̀yà kan ti wà ní gbogbo ibi tí àwọn ọmọ Odùduwà tẹ̀dó sí yẹn, tí wọ́n lọ bá wọn ńbẹ̀, tó sì jẹ́ pé nígbà tí èdè táwọn yẹn ń sọ, èdè yẹn ti wá wọnú ara wọn. Ìyẹn ló fà á tí àwọn èdè yẹn ṣe wá pín yẹ́lẹyẹ̀lẹ. Tó jẹ́ pé ìmọ̀ nípa ẹ̀ka èdè tá ń pè ní dialect, ó fi yé wa àwọn nǹkan tó lè ṣokùnfà pé ìpín yẹ́lẹyẹ̀lẹ. Àkọ́kọ́ ni pé ogun jíjà láyé àtijọ́, a mọ̀ pé Yorùbá jagun, bóyá ogun Kírìjì, ogun Ìjàyè, ogun Ẹ̀gbá, ogun Jálumi. Nígbà tó bá di pé wọ́n kó ara wọn lẹ́rú, àtàwọn tá a kó lẹ́rú o, àtàwọn tó kóni lẹ́rú, tó bá di pé wọ́n jọ ní àjọṣepọ̀, èdè wọn máa ń wọnú ara wọn, èyí tó máa ń fà á tí ìyapa fi máa ń bá èdè. Àwọn nǹkan mìíràn náà ni pé nígbà tí àjàkálẹ̀ àrùn bá ṣẹlẹ̀, tí àwọn kan ṣí kúrò láti ibìkan síbòmíràn, àwọn èdè tiwọn àti ti àwọn tí wọ́n bá lọ bá níbi tí wọ́n dé, àwọn èdè yẹn ó máa wọnú ara wọn. Nígbà mìíràn, ó lè ṣe pé nípa ìgbéyàwó láàárín àwọn èèyàn, nígbà tí ó bá ti di pé à ń bára ẹni sọ̀rọ̀, ó máa jẹ́ kí èdè yẹn kí ó wọnú ara wọn. Àwọn kan tún sọ pé tẹ́ ẹ bá wo àpẹẹrẹ, màá ṣàlàyé àwọn ẹ̀ka èdè tó wà, ṣùgbọ́n nǹkan tó ṣokùnfà bí èdè Yorùbá ṣe pín yẹ́lẹyẹ̀lẹ ni, màá wá dárúkọ àwọn ẹ̀ka èdè yẹn. Tí a bá wo àwọn nǹkan míì tó tún fa ìpín yẹ́lẹyẹ tí ẹ̀ka èdè, pàápàá èdè Yorùbá tó fi pín, ni pé ní ayé àtijọ́ tó jẹ́ pé kò sí àǹfààní fún wọn láti rí ara wọn sójú, àwọn kan tó wá jẹ́ pé bóyá wọ́n ti yapa lọ sí ibòmíràn tí wọn ò ní àǹfààní láti ríra wọn bóyá nípa odò. Tí ẹ bá wo àwọn ìpínlẹ̀ Oǹdó yẹn, ẹ́ rí i pé àwọn agbègbè tí wọ́n wà ní ẹsẹ̀ omi yẹn, ẹ́ rí i pé èdè wọn, bóyá àwọn ìlú, kódà láàárín agbègbè kan, èèyàn lè rí ẹ̀ka èdè márùn-ún.
Bẹ́ẹ̀ni,
Tí ẹ bá wò tó máa yàtọ̀ síra wọn díẹ̀ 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 díẹ̀.
tó máa yàtọ̀ síra díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀.
Nígbà mìíràn, bóyá bí òkè tàbí igbó tó jẹ́ pé kò sí àǹfààní láti ní ìtàkurọ̀sọ pẹ̀lú ara wọn, ó máa ṣokùnfà bí èdè Yorùbá ṣe pín yẹ́lẹyẹ̀lẹ. Ẹ wo gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ́ rí i pé nínú èdè Yorùbá, nítorí ìfarakínra tó ń wáyé láti ìran Yorùbá àti ìran Lárúbáwá, a rí i pé àwọn èdè kan ń sá wọ èdè Yorùbá láti èdè Lárúbáwá.
Irú bíi wàhálà.
Bí wàhálà, àdúà, sáà, àlàáfíà, gèjíà, àǹfààní, gbogbo ìyẹn láti inú èdè Lárúbáwá ló ti wọnú èdè Yorùbá.
Àlàáfíà.
Kódà èdè Haúsá, àlùbásà, láti inú èdè Haúsá ni Yorùbá ti ń lò ó.
Tá à ń pè ní àlùbọ́sà.
Àlùbọ́sà. Nítorí náà, ìfarakínra ó máa ń jẹ́ kí èdè ó wọnú ara wọn.
Á máa yí padà.
Tó máa yí padà. Ogun jíjà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó ń jẹ́ kí èdè wọnú ara wọn. Ẹ wo gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ẹ wo agbègbè Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, ẹ rí i pé ìlú Ilé-Ifẹ̀, èdè Ifẹ̀ ni wọ́n ń sọ.
Mọdákẹ́kẹ́.
Mọdákẹ́kẹ́, èdè Ọ̀yọ́ ni wọ́n ń sọ. Àwọn àti Òde Òmù àti Gbọ̀ngán, àwọn bíi Ìpẹ̀tùmọdù, Mòro, Ẹdún Àbọ̀n, Akínlàlú, èdè Ọ̀yọ́ ni wọ́n ń sọ.
Ó súnmọ́ra.
Ohun tó sì fà á ni pé nígbà tí Ọ̀yọ́ Ilé tó jẹ́ pé wọ́n ṣubú, tó jẹ́ pé Ọ̀yọ́ Ilé tó jẹ́ pé agbára tí à ń pè ní Ọ̀yọ́ Empire tí wọ́n ṣubú ní gbogbo àwọn yẹn, nígbà tí ogun Ìjàyè wáyé àti àwọn ogun míì bí ogun Kírìjì àti ogun Jálumi tó wáyé, ní àwọn yẹn sá àsálà fún ẹ̀mí wọn níbi tí wọ́n wà, tí wọ́n wá tẹ̀dó sí àwọn agbègbè yẹn.
àwọn agbègbè
Ìyẹn ló ṣokùnfà bí ó ṣe pé èdè wọn sì yàtọ̀ síra wọn. Nítorí náà, àwọn nǹkan tí mo sọ ṣáájú yẹn ló fà á tí èdè Yorùbá fi pín yẹ́lẹyẹ̀lẹ. Àwọn ẹ̀ka èdè tó tún wà ní Yorùbá, nílẹ̀ Yorùbá, ni àwọn wọ̀nyí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a ní ẹ̀ka èdè Ifẹ̀ tí wọ́n sọ ní ìlú Ilé-Ifẹ̀ àti Ifẹ̀tẹ̀dó. A ní ẹ̀ka èdè Ìjẹ̀ṣà tí wọ́n sọ ní ìlú Iléṣà Àti àwọn agbègbè ẹ̀.
àtàwọn agbègbè ẹ̀.
A ní ẹ̀ka èdè Ìgbómìnà tí wọ́n sọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí Ìlá Ọ̀ràngún, Òkè Ìlá Ọ̀ràngún, Ọ̀rá Ìgbómìnà, àti ní ìpínlẹ̀ Kwara bí Àrán Ọ̀rin, Àrán Ọ̀rin, Àrándùn, Òmù Àrán, Omido àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mo fẹ́ sọ bẹ́ẹ̀ náà. Òmù Àrán.
A ní ẹ̀ka èdè Ìbọ̀lọ́ tí wọ́n sọ ní ìlú Ọ̀fà, Ẹ̀rìn Ilé, ní ìpínlẹ̀ Kwara, Ìrèé Ìré, Adà, Òkùkù, Ìrágbìjí, Ìkìrun ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Adà.
A sì ní èdè Ọ̀yọ́ tí wọ́n sọ ní ìlú Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn. Bó jẹ́ pé àwọn Ìbàdàn máa àti àwọn míì tún ká Ó tún yàtọ̀ díẹ̀.
Ó tún yàtọ̀ díẹ̀. Ó yàtọ̀ díẹ̀.
A ní èdè Òǹkò tí wọ́n àwọn Òkè Ògùn ń sọ, bẹ̀rẹ̀ láti irú Tedé, Àgọ́ Ààrẹ, Àgọ́ Àmọ́dù, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ṣakí.
Ìbàràpá ńkọ́?
Àwọn yẹn èdè Òǹkò ni wọ́n sọ. Èdè Ìbàràpá ó fara pẹ́ ti Òǹkò tí mo sọ yẹn náà, ṣùgbọ́n àwọn ìlú tí wọ́n sọ èdè Ìbàràpá, ẹ rí i pé Ìbàràpá méjèèje ló wà. Mo fi èdè yẹn sọ ni o. A ní Èrúwà, a ní Làǹlátẹ̀, a ní Ìdèrè, a ní Ayétẹ̀, Ìgàngán náà wà bákan náà àti Tápà. Àwọn yẹn èdè Ìbàràpá ni wọ́n sọ. Èdè wọn fara pẹ́ ti èdè Oǹdó. A sì ní èdè Èkìtì, àwọn Èkìtì yẹn ẹ mọ̀ pé wọ́n pọ̀ lọ jàrá. A ní èdè Oǹdó, a ní èdè Ọ̀wọ̀, a sì ní èdè Àkókó. Gbogbo àwọn Ìfira Àkókó, Àkùngbá Àkókó, Ọ̀kà Àkókó.
Tẹ bá sì tún wo tàwọn yẹn, ó tún fẹ́ máa súnmọ́ èdè Èkìtì díẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Tó tún súnmọ́ra ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ní ìpínlẹ̀ Ògùn a ní àwọn ẹ̀ka èdè bíi Ẹ̀gbá tá à ń sọ ní ìlú Abẹ́òkúta, bíi Ifọ̀. A ní ẹ̀ka èdè Ìjẹ̀bú, a ní ti Rẹ́mọ, a ní ti Yewa tí wọ́n ń pè ní Ẹ̀gbádò tẹ́lẹ̀, a ní Àwórì, a sì ní èdè Ègùn bákan náà. Gbogbo àwọn èdè yìí ni wọ́n jẹ́ ẹ̀ka èdè ti Yorùbá. Ṣùgbọ́n tí a mọ̀ ni pé A ní l'Ékòó, a ní èdè Èkó, a ní l'Ékòó náà tí wọ́n wà ní bí Ìdímù.
Tí Èkó ńkọ́?
L'Ékòó náà a ní èdè Àwórì náà ní Èkó, ní ìlú Èkó, wọ́n wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó jẹ́ pé èdè yìí pín yẹlẹyẹlẹ, gbogbo wa la mọ̀ pé ọmọ Odùduwà ni wá, a sì gbára akara wa fún ọmọ káàárọ̀ oòjíire. Bẹ́ẹ̀ náà mo sì sọ pé a ní èdè Ọ̀yọ́, ṣùgbọ́n Ọ̀yọ́ Yorùbá gan, àwọn Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Yorùbá tẹ́lẹ̀. Ṣùgbọ́n ọdún 1917, nígbà tí Frederick Lord Lugard tó jẹ́ Governor General Nàìjíríà ńgbà yẹn ló pe àwọn ọba ilẹ̀ Yorùbá sí ìlú Ìbàdàn, ó ní kí wọ́n kúkú máa jẹ́ Yorùbá, nítorí pé nígbà tí agbára ilẹ̀ Ọ̀yọ́ ẹ̀rẹ̀ǹtẹ̀, tí àwọn òyìnbó dé sí ìlú, tí wọ́n dé sí ilẹ̀ Nàìjíríà, àwọn Ọ̀yọ́ yẹn ni wọ́n kọ́ mọ̀ kó tó di pé ìjọba Ọ̀yọ́ ṣubú, kó tó di pé ìlú Ìbàdàn tún wá dìde.
Ń pé àwọn Ọ̀yọ́ ni wọ́n kọ́kọ́ mọ̀.
Ni wọ́n kọ́ mọ̀ nígbà tí ohun tá à ń pè ní Ọ̀yọ́ Empire nínú ìtàn. Torí ẹ̀ àwọn Ọ̀yọ́ yẹn sì ni wọ́n ń pè ní Yorùbá nígbà yẹn, nítorí pé kí ó lè rọrùn fún ìjọba àwọn amúnisìn nígbà yẹn tí Lord Lugard jẹ́ Governor General, tó gbé ètò nǹkan tí wọ́n ń pè ní direct rule jáde, ló fi lo ọgbọ́n yẹn pé kí ìṣọ̀kan lè wà, kí wọ́n ṣe ríra wọn gẹ́gẹ́ bí ọ̀kan, ni wọ́n fi wọ́n sá sọ pé kí wọ́n kúkú máa pe ara wọn ní Yorùbá.
Yorùbá yẹn gan, ṣé inú èdè Yorùbá gangan ni Yorùbá yẹn gangan ti jáde ni, àbí báwo ni ó ṣe jáde? Ẹgbẹ́ táwọn abí mi lè rí pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́, màá ṣàlàyé.
Ẹ ṣé. Ohun tó ṣẹlẹ̀ ni pé oríṣiríṣi ìtàn ló rọ̀ mọ́, ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ bí àwọn onímọ̀ èdè àti onímọ̀ nípa èrò ìjìnlẹ̀ Yorùbá àti ìtàn Bíbélì wọ́n ṣe sọ. Àwọn kan tiẹ̀ sọ pé láti inú èdè Haúsá ni. Ọ̀jọ̀gbọ́n Ògúnṣínà nínú ìdánilẹ́kọ̀ọ́ kan tó ṣe, ó ní Yáróbà ló di Yorùbá, wípé Pé nítorí pé Yorùbá ní ọgbọ́n, wọ́n sọ pé àwọn yìí wọ́n ṣe ọmọ kékeré, àwọn tí ó jẹ́ pé ọgbọ́n yí wọn ká ni wọ́n, wọ́n ní àgbà nínú, wọ́n jẹ́ àgbà nínú òye ló di Yorùbá.
Yáróbà.
Àwọn nínú ìmọ̀ ìtàn inú Bíbélì ó sọ pé ẹ̀yà Hébérù tí à ń pè ní Yábà, tó bó ṣe wà ní ìwé Kíróníkù, ló di ni wọ́n tẹ̀ nífá tó di Yorùbá. Ẹ rí i pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n bá ní Ìbàdàn pé ẹ̀bá ọ̀dàn ló di Ìbàdàn. Ọ̀rànmígún
Ló di
Ọ̀rànmígún ilé ńlá ló di Ìlá Ọ̀ràngún Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìlá Ọ̀ràngún. Mọdákẹ́kẹ́, ibi Mọdákẹ́kẹ́ sí
Ló di àwọn orúkọ yẹn Nípasẹ̀ ìṣẹ̀dá ọ̀rọ̀ àti ìṣẹ̀dá ọ̀rọ̀ nípa lílo mọ́fíìmù tàbí àwọn ìgbésẹ̀ fónọ́lọ́jì mìíràn, bóyá bí àrànmọ́ àti ìpàrọjẹ, òun ló ṣokùnfà àwọn ọ̀rọ̀ yẹn.
Ó ní àwọn nǹkan tó ń mú.
Onímọ̀ kan ní ọdún 2007.
Aláràn-án, ó ní láti inú yóò rúbọ, wípé a mọ̀ pé Yorùbá máa ń rúbọ, rúbọ ló di Yorùbá. Torí náà oríṣiríṣi ọ̀nà ni a gbà pé bóyá Yorùbá gbà wáyé.
Èwo wá ni ká gbàgbọ́ gan nínú gbogbo eléyìí tán tò kalẹ̀ yìí?
Ohun tó ṣẹlẹ̀ ni pé lójú ìwòye tèmi, ṣé ẹ mọ̀ pé àwọn lójú ìwòye tèmi gẹ́gẹ́ bí onímọ̀ èdè, nígbà tí a ti rí i pé èyí tó súnmọ́ wa jù ni èyí tí wọ́n sọ pé bóyá pé àwọn èèyàn lè má gbàgbọ́ pé Yábà, wípé tí àwọn Haúsá sọ wá yẹn, wípé ọmọ kékeré ló wá di Yorùbá, torí pé Yorùbá àti àwọn Haúsá ńgbà yẹn wọ́n fara kínra. Yorùbá, pàápàá Yorùbá Ọ̀yọ́, wọ́n ní ìdòwò papọ̀ pẹ̀lú àwọn ilẹ̀ Haúsá, tó jẹ́ pé a sọ pé Yorùbá Ọ̀yọ́ ńgbà yẹn, Ọ̀yọ́ Empire, ó fẹ̀ dé ilẹ̀ Núpé àti ilẹ̀ Haúsá lóde òní. Nítorí náà ìfarakínra tó wà láàrin wọn pẹ̀lú àwọn àjọṣepọ̀ tó wà láàrin wọn. Ṣé ẹ mọ̀ pé mo sọ ṣáájú náà pé lára èdè Haúsá náà ó wà ní èdè Yorùbá lóde òní. Èmi lójú ìwòye tèmi gẹ́gẹ́ bí onímọ̀, ó yẹ pé àwọn míín lè má gbàgbọ́ pé bóyá ká máa wò pé báwo la ṣe lè pé bóyá àwọn kan fún ló fún wa ní èdè orúkọ yẹn.
Ó dáa, pẹ̀lú gbogbo eléyìí báyìí ńsìnyí tẹ́ ẹ ti ṣàlàyé nípa ìyànnàná tó jẹ́ kí èdè yàtọ̀, ṣá wá lè sọ pé pẹ̀lú ọ̀rọ̀ ipò Ọ̀yọ́ Empire àgbà yẹn, ṣá wá lè gbé ibi ipò orí adé, ṣá lè gbé ti tọ̀yọ́ ga sókè ju ti Ifẹ̀ lọ, àbá lè sọ pé wọ́n jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni?
Ṣé ẹ rí lójú ìwòye tèmi, gbogbo ọmọ Yorùbá, ó yẹ ká ṣe ara wa lọ́kan, ká ṣe ara wa lóṣùṣù ọwọ̀, ká sì máa bọ̀wọ̀ fún ara wa, pàápàá àwọn tó bá jẹ́ ọba aládé. Ṣùgbọ́n ojú tèmi fẹ́ fi wò ni pé a gbàgbọ́ pé Ifẹ̀ ni orírun wa. Yorùbá sì ní odò tó bá gbàgbé orísun ẹ̀ yóò gbẹ.
orísun ẹ̀
Nítorí náà kò yẹ ká ó yẹ ká fi ọ̀wọ̀ fún Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun wa. Bó tiẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí onímọ̀ ìtàn, a gbàgbọ́ pé Ilé-Ifẹ̀ ni orírun wa, kódà orírun gbogbo àgbáyé. Lẹ́yìn ìgbà tí Odùduwà papòdà làwọn èèyàn fọ́nká kúrò ní Ilé-Ifẹ̀. A sì máa ń gbàdúrà gan lóde òní pé ọmọ ẹni gbọdọ̀ juni lọ. Ṣùgbọ́n bọ́mọ ẹni bá wá juni lọ, ó gbọdọ̀ forí balẹ̀ fún bàbá ẹ̀ náà ni. Nígbà tí ìjọba Ọ̀yọ́, gẹ́gẹ́ bá a ṣe sọ nínú ìtàn wípé ilẹ̀ ṣe pàtàkì láyé àtijọ́ àti lóde òní, wípé ilẹ̀ ni ọba Ọ̀yọ́ ni ó jogún. Ó ṣe kó jẹ́ pé látìgbà yẹn ó wá ń lo agbára yẹn láti pín ilẹ̀ fún àwọn èèyàn tó sì ń gba ìsákọ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tún wá gbógo fún ọ̀lẹ. Ọlọ́run tún ní ó ní àwọn ọmọ ogun. Ẹ rí i pé ètò ìṣèjọba rẹ̀ Ọ̀yọ́ nígbà yẹn ó múnádóko. Wọ́n ní àwọn ọmọ ogun. Òun ni ó kọ́kọ́ ní àwọn olórí ogun tá ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò, tó jẹ́ pé kì í bá a gbé ìlú Ọ̀yọ́, tó sì jẹ́ pé wọ́n gbọdọ̀ jẹ́ ẹṣin kò kọkú. Nítorí náà wọ́n ní ètò ogun tó dúró re, tó jẹ́ pé wọ́n máa ń jagun gbà yẹn láti gba ilẹ̀. Tí wọ́n bá ti ṣígun, tí wọ́n bá ti pàrokò, tí wọ́n sì ṣígun gba àwọn mìíràn, wọ́n ó kẹ́rúkẹ́rù, gbogbo nǹkan ìní wọn, wọ́n ó kó wá. Gbogbo ìsákọ́lẹ̀, wọ́n máa gba ìsákọ́lẹ̀. Torí náà jẹ́ kí wọ́n rí owó láti ṣe ìfẹ̀lójú Ọ̀yọ́, ló jẹ́ kí ìlú Ọ̀yọ́ kó wá di alágbára ńgbà yẹn. Nígbà tí àwọn òyìnbó kọ́ dé, ẹ rí i pé kódà nígbà tí wọ́n ní wọ́n pe nǹkan yẹn, wọ́n pè ní province, Ọ̀yọ́ province ló kọ́ wà. Nígbà tí Ìbàdàn dìde, la ṣẹ̀ wá ní Ìbàdàn province àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó wá di pé ìjọba Ọ̀yọ́ ṣubú ní sẹ́ńtúrì ìkejìdínlógún ni Ìbàdàn wá dìde. Tó jẹ́ pé ní ọdún 1917 tí mo ní Lugard ṣe Ìbàdàn yẹn, ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ńgbà yẹn, ìlú Ìbàdàn ni wọ́n fi ṣe ibùdó ìpàdé wọn. Ẹ rí i pé nígbà tí ó di pé a fẹ́ gba òmìnira, ní olúùlú fún ẹkùn ìwọ̀ oòrùn ní ìlú Ìbàdàn, olúùlú fún ìpínlẹ̀ Ọ̀yọ́ títí di òní náà ní ìlú Ìbàdàn. Ẹ rí i pé nígbà tó yá, Ìlú Ọ̀yọ́ kọ́ gbẹyẹ lọ́wọ́ àwọn ìlú tó kù, pàápàá Ifẹ̀ tá à ń sọ yìí. Nígbà tó yá, nígbà tí ogun wáyé láàrin Ìbàdàn àti Ìjàyè àti àwọn ìlú tó kù, ìlú Ìbàdàn tún padà gbẹyẹ lọ́wọ́ àwọn ìlú tó kù, tó wá jẹ́ pé òun ló wá di olú ìlú fún ìpínlẹ̀ Ọ̀yọ́ títí di òní. Tá lè wá sọ pé torí ìyẹn náà pé ìlú Ọ̀yọ́ tún jẹ́ orí fún ìlú Ìbàdàn tún jẹ́ orí fún ìlú Ọ̀yọ́ àti àwọn ìlú tó kù.
Bẹ́ẹ̀ tí ó jẹ́ orí fún
Torí láyé àtijọ́ gangan, ní Ìbàdàn, baálẹ̀ ni wọ́n ń jẹun, kì í ṣe ọba. Ògbómọ̀ṣọ́, baálẹ̀ ni wọ́n jẹ, kì í ṣe ọba ni wọ́n jẹ.
Kì í ṣọba.
Ní àwọn ìlú tí mo ti dárúkọ yẹn, baálẹ̀ ni wọ́n jẹ, wọn ì jẹ ọba.
Kí ló wá jẹ́ kán dọba o?
Ṣé mọ̀ pé ọ̀làjú náà ló dáyé. Ẹ wo irú Orílẹ̀ Ifọ̀ nísìnyí, bí wọ́n ṣe baálẹ̀ náà ni wọ́n ń jẹ tẹ́lẹ̀. Ẹ sì rí i pé ní ìpínlẹ̀ Ògùn nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú kéréje kéréje ni wọ́n ti ń fún ládé.
Ó ti di dọba tán báyìí.
Nítorí náà bó ṣe rí nígbà yẹn ni. Nípasẹ̀ bóyá ìdàgbàsókè tó ti ń bá wa, ó máa mú kí àyípadà ẹni iwájú ńgbà míì ó máa dẹni ẹ̀yìn. Òun ni bẹ́ẹ̀ yẹn ni ọ̀rọ̀ jẹ́.
Ó dà.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, bóyá ẹni iwájú ó sì dẹni ẹ̀yìn tó, èèyàn gbọ́dọ̀ máa forí balẹ̀ fún àgbà.
Àgbà. Ó dà.
Nítorí pé àìforíbalẹ̀ ọlọ́wọ̀ nínú ẹsẹ̀ Ifá, òun ló fa tí rúdurùdu ṣe dé ayé. Nígbà tí àwọn ọmọ yẹn, àwọn ọmọ Ọ̀rúnmìlà tí wọ́n lọ ń júbà fún Ọ̀rúnmìlà lọ́dọọdún, tí Ọlọ́wọ̀ wá sọ pé ìwọ ọba, ìwọ Ọ̀rúnmìlà, ó dádé idẹ, òun náà dádé idẹ. Ìwọ ó wọ bàtà ìlẹ̀kẹ̀, òun náà wọ bàtà ìlẹ̀kẹ̀. Orí adé ò gbọdọ̀ foríbalẹ̀ forí adé. Òun ló ṣokùnfà bí Ọ̀rúnmìlà fi bínú tí ó wọlẹ̀ nídìí ọ̀pẹ àgùnká tó ya búkà 16 ní Ilé-Ifẹ̀, tí gbogbo nǹkan wá polúkúrúmuṣu. Tó jẹ́ pé àwọn èèyàn wá padà lọ béèrè lọ́wọ́ Ifá, tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé Ifá relé, Ifá relé olókun kò tún wáyé mọ́. Nígbà tí wọ́n kí ọmọ ẹní rẹ, ọmọ ẹnì rẹ, ọmọ ẹnì kan ṣàkà bí àgbọn, ọmọ ọ̀gọ́mọ̀ tí dún jàjà wọdò. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá fún wọn ní ikin tó ní pé ohun ẹ bá fẹ́ láyé, ẹni tẹ́ ẹ̀ mọ̀ bínú, owó lẹ fẹ́ láyé, ẹni tẹ́ ẹ̀ mọ̀ bínú. Nítorí náà àìfàgbà fẹ́nìkan kì í jáyé ogún.
Mi ò jáyé ogún.
Ẹ jẹ́ kí àwa Yorùbá kí á ṣera wa lọ́kan, kí á máa bọ̀wọ̀ fún ara wa. Nígbà tá a bá ń bọ̀wọ̀ fún ara wa, yóò mú kí ìlọsíwájú. Yorùbá ní báwo bá kì fún ni, àá kì fáwo gan bẹ́ẹ̀ ni.
Á fi fáwọn padà ni.
Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ jẹ́ kí n wá lọ sínú ọ̀rọ̀ nínú èdè náà ni o lápá kan náà. Olùkọ́ lẹ jẹ́, mo mọ̀ pé ẹ ti máa ń máàkì àwọn ìdánwò oríṣiríṣi. Èdè wo gan-an ni wọ́n tẹ́wọ́ gbà pé irú béèyàn fẹ́ ṣèdánwò, èèyàn fẹ́ kọ èdè lẹ̀, èdè wo gan-an ni wọ́n tẹ́wọ́ gbà fún irú àwọn nǹkan bẹ́yẹn?
Ẹ ṣé. Èdè tá a tẹ́wọ́ gbà ní Yorùbá pọ́nbélé. Yorùbá, mò ń bọ̀.
Ìlú wo náà ti ń sọ?
Yorùbá pọ́nbélé. Àkójọpọ̀ gbogbo ẹ̀ka èdè tí mo ti dárúkọ yìí ní Yorùbá pọ́nbélé. Ìyẹn là ń pè ní olórí ẹ̀ka èdè, tá ń pè ní Standard Yorùbá Language, tí a tún lè pè ní àjùmọ̀ ilẹ̀ èdè.
So pé kì í ṣèdè Ọ̀yọ́ lẹ́ ń sọ òun.
Ṣùgbọ́n mò ń bọ̀. Ṣùgbọ́n èdè Ọ̀yọ́ ló súnmọ́. Nǹkan tó sì fà á tí èdè Ọ̀yọ́ fi súnmọ́ ni pé Bishop Ajayi Crowther,
Okay.
tó jẹ́ pé wọ́n kó lẹ́rú, tó jẹ́ ọmọ ìlú Òṣogbo ní ẹ̀bá láàárín Ìsẹ́yìn sí Ọ̀yọ́, nígbà tí ìlú Ọ̀yọ́ sì lágbára ńgbà yẹn, tó jẹ́ pé gbogbo àwọn yẹn èdè Ọ̀yọ́ ni wọ́n sọ ńgbà yẹn, tí wọ́n kó lẹ́rú lọ sókè òkun. Nígbà tí wọ́n á fòpin sí òwò ẹrú, tí wọ́n dá padà sí ilẹ̀ Sàró, ṣùgbọ́n tí ó jẹ́ olórí pípé tó kàwé, tó wá padà sílé, òun ni wọ́n lò láti túmọ̀ èdè Yorùbá, èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá, èdè Bíbélì tí wọ́n kọ lédè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Èdè yẹn sì ló fi kọ́. Yàtọ̀ sí ìyẹn náà, ó tún gbé ìwé kan, ìwé méjì ló gbé jáde, ìwé gírámà Yorùbá. Ó gbé ọ̀kan jáde ní 1844,
Okay.
ìyẹn ni pé Grammar and Vocabulary of Yorùbá Language. Ó gbé èkejì jáde ní 1854 tó pè ní Grammar and Vocabulary of Yorùbá Language 2. Yàtọ̀ síyẹn, Ìpàdé àkọ́kọ́ tí wọ́n ṣe ní ilẹ̀ Nàìjíríà lórí àkọ́tọ́ èdè Yorùbá ní 1875 ní Ìta Fájì l'Ékòó, òun ló jẹ́ alága ìpàdé náà. Nígbà tó ṣe pé òun ló sì darí rẹ̀, àwọn àkọ́tọ́ tí wọ́n kọ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ló jẹ́ alága ìpàdé náà. Torí náà àwọn èdè Ọ̀yọ́ yẹn ni ó lò. Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, àkójọpọ̀ ẹ̀ka èdè ni, torí gẹ́gẹ́ bí àpẹẹrẹ, à ń pè nǹkan kan ní, gẹ́gẹ́ bí onímọ̀ èdè, à ń pè nǹkan ní ìwé èdè ìperí Yorùbá Meta Language, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tuntun tó wá láti èdè Gẹ̀ẹ́sì tí a wá tàbí àwọn ìdàgbàsókè tó ti bá èdè tàbí àwùjọ wa tó wá ń rú àwọn èdè jáde, la wá ń wá àwọn ọ̀rọ̀ mìíràn tí a ó rọ̀ fún lédè tá à ń pè ní ọ̀rọ̀ rírọ tàbí ìṣẹ̀dá ọ̀rọ̀ tàbí ìfẹ̀túmọ̀ ọ̀rọ̀ lójú.
Okay. Èdè.
A wá ń wo àwọn ọ̀rọ̀ wo ló lè bámu nínú àwọn ẹ̀ka èdè wa. Torí náà kì í ṣe gbogbo ẹ̀ ló wá láti inú èdè Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìnyí, tá a bá sọ pé ambiguity, tó túmọ̀ sí kí nǹkan ní ìtumọ̀ ju ẹyọ kan lọ.
Bẹ́ẹ̀ ni, kó nítumọ̀.
Inú èdè Ọ̀yọ́, inú èdè Ifá ní Ọ̀yọ́ ni wọ́n ti mú ọ̀rọ̀ fún tí wọ́n ń pè ní pọ́nna.
Pọ́nna.
Bẹ́ẹ̀ ni, tí a bá sọ pé grammatical unit tí kò sí ọ̀rọ̀ fún nínú èdè Yorùbá tàbí èdè Ọ̀yọ́, á wá wò ó wípé èdè Ẹ̀gbá ni wọ́n ti wá mú ọ̀rọ̀ fún tí wọ́n ń pè ní wúnrẹ̀ nínú èdè Ẹ̀gbá. Òmíì wà tó jẹ́ pé bóyá a sọ pé speech táwọn míì ń pè ní ọ̀rọ̀, ṣùgbọ́n ó ju ọ̀rọ̀ kọ.
Okay.
Táwọn bá ń sọ pé speech, ó ju ọ̀rọ̀ lọ, bí gbólóhùn ni, wọ́n á pè ní afọ̀.
Afọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn Èkìtì tàbí Ìjẹ̀ṣà ni wọ́n sọ pé ó fọ̀ sí ọ, tó náà là ń fi ń pè ní afọ̀. Bẹ́ẹ̀ ni, tá a bá ní organs of speech, à ń pè ní ẹ̀yà ara ìfọ̀, torí pé a lè pè ní ẹ̀yà ara ọ̀rọ̀, torí pé ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹyọ kan ni, ṣùgbọ́n tó bá ti ju ọ̀rọ̀ lọ, Afọ̀ ni.
Ìfọ̀.
Tá a bá sọ pé paragraph, wọ́n máa ń pè ní ìpín ọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kì í ṣe ìpín ọ̀rọ̀ ni, ìpín afọ̀ ni a wá ń pè é. Nítorí náà Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rọ̀ wà tó jẹ́ pé à ń yá lò nínú àwọn ẹ̀ka èdè wa.
Ìpín afọ̀ ni.
Àwọn onímọ̀ gírámà ńgbà míì, inú ẹ̀ka èdè, àwọn àríyànjiyàn mọ́ tó máa ń wà nínú gírámà, inú ẹ̀ka èdè ni wọ́n ti máa ń rí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àríyànjiyàn wà láàárín àwọn onímọ̀ kan wípé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tá a bá ní parọ́, purọ́, darúgbó, parọ́ tó jẹ́ purọ́, àwọn kan gbà pé bóyá nípasẹ̀ àrànmọ́ ló ti wáyé, àwọn kan gbà wípé nípasẹ̀ ìyọ́pọ̀ ni. Àwọn onímọ̀ wá gbà pé tá a bá ní pa purọ́, wípé nípasẹ̀ èdè Ìjẹ̀ṣà tàbí èdè Èkìtì ni, torí pé í wọn, u ni wọ́n máa ń lò, urọ́, ulé, pé pa urọ́ ló di purọ́.
Purọ́.
So bó ṣe jẹ́ nìyẹn, ìyẹn fi hàn pé lóde òní àwọn èèyàn ti ń gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ nínú ẹ̀ka èdè. Wọ́n ti ń gba oyè ìjìnlẹ̀. Mo mọ̀ pé ẹnìkan, mi ì ní dárúkọ ẹ̀, èdè Àwórì ló ti gba oyè ìjìnlẹ̀ ìmọ̀ ìjìnlẹ̀ tá à ń pè ní PhD, èdè Àwórì ló ti gbà.
Lórí èdè Àwórì.
Bẹ́ẹ̀ ni. Nítorí náà àwọn èèyàn ti ń ṣiṣẹ́ lórí àwọn èdè yẹn tó sì mú kí ìlọsíwájú bá èdè wa. Nítorí pé ara àwọn àbùdá èdè ni pé tá à bá máa lo èdè yẹn láti máa ṣe àtúnrọ rẹ̀ sí àwọn nǹkan ọ̀làjú tó dé bá wa lóde òní, ó lè mú kí èdè yẹn ó parun, kò sì ní mú kí ó ṣiṣẹ́ dé gbogbo àwọn agbọn tàbí ẹ̀ka ìmọ̀ tó yẹ kó ṣiṣẹ́ dé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, èmi kẹ́kọ̀ọ́ nú àwọn àlàyé ọ̀rọ̀ yìí o, ó pọ̀ jù. Ìmọ̀ yìí ò ní dọ́bà o.
Àmín, àmín.
Kò ní tán láéláé.
Àmín.
Àníkùn ni ó máa jẹ́.
Àmín.
Olóyè ọ̀mọ̀wé, èmi á tún máa pè wọ́n ní ọ̀jọ̀gbọ́n. Ẹ̀yin náà kú ti rí nínú àwọn àlàyé ọ̀rọ̀ wọn, àfi bá a bá fẹ́ tẹ̀gàn bọ́. Lóòótọ́ èèyàn ò lè rìn kó yó mọ́mì, ṣùgbọ́n ká sòótọ́ síbi tọ́rọ̀ wà, wọ́n ṣe àwọn àlàyé yẹn, ó yé èèyàn yéké yéké gẹ́gẹ́ bí onímọ̀ nípa èdè. Olùkọ́ ni wọ́n sì jẹ́ nílé ẹ̀kọ́ gíga ní Nàìjíríà ńbí. Kódà wọ́n tún jẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga míì káàkiri. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, ẹ ṣeun. Olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ̀njọ̀, tí wọ́n tún jẹ́ olóyè nílùú Ìlá Ọ̀ràngún, Ìlá ló lẹ́mu o.
Bẹ́ẹ̀ni, Ìlá olóògùn.
Bẹ́ẹ̀ni.
Ẹmu lóògùn ńlá.
Bẹ́ẹ̀ni.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ atọ́kùn wípé tí èèyàn bá jẹ́ èèyàn ni, èèyàn ò ní pé ní sí bí irú ètò báyìí, èèyàn ò ní pé ní sí ilé iṣẹ́ ẹni. Nítorí náà mo dúpẹ́.
lọ́wọ́ pé o fún mi ní àǹfààní láti wá fi ìmọ̀ díẹ̀ tí mo ní láti máa wá gbé sí ojú táyé fún àwọn èèyàn láti kọ́ ẹ̀kọ́.
Ọlọ́run ló lọ́pẹ́.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́ ẹ̀ bá ní àǹfààní náà láti wá sí ilé iṣẹ́ yìí, ẹ̀nu ẹ̀ tún fún wa ní ẹ̀kọ́ kíkọ́. Ṣùgbọ́n mo rọ̀ yín pé kí ẹ máa gbọ́ ìkànnì Lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ní gbogbo ìgbà. Ẹ máa rí àwọn ẹ̀kọ́ kọ́, torí àwọn àgbà ọ̀jẹ̀ nínú ọ̀rọ̀ sísọ, nínú ìpèdè, àti àwọn àgbà tó mọ oyún ìgbín nínú ìkarahun, àwọn onímọ̀ tí wọ́n jẹ́ ọ̀mọ̀ràn ní ilé iṣẹ́ yìí máa ń pè láti wá fi ìmọ̀ wọn kún ìmọ̀ tí ẹ̀yin náà ti ní. Yóò ju gbogbo wa ṣe o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ṣé a sì mọ̀ pé ìmọ̀ ò pin bí ìdí iṣu? Gbogbo wa náà ni a máa rí ẹ̀kọ́ kọ́ láàrin ara wa. Yóò ju wa ṣe o. Ó dìgbà kan náà.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́ ní ojú òpó ìfi èrò ẹni hàn sí, ẹ dákun, ẹ bá wa kọ síbẹ̀ bẹ́ẹ̀ ṣe rí àwọn àlàyé wọn sí, bó ṣe yé yín tó, ẹ jẹ́ ká hàn níbẹ̀ yẹn. Bóyá ẹ sì tún wá ní nǹkan míì lọ́kàn tẹ́ wò pé ẹ fẹ́ kán bá wa tàn mọ́lẹ̀ sí gẹ́gẹ́ bí olùmójúlẹ́jà nípa ọ̀rọ̀ èdè Yorùbá wa yìí, tí wọ́n sì tún jẹ́ olùkọ́, ẹ jẹ́ ká mọ̀ náà ní ojú òpó ìfi èrò ẹni hàn sí comment section. A mọ rírì yín púpọ̀. Ẹ ṣeun o, torí ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí ọ̀rọ̀ Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rẹ̀ǹtì ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yóò di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rẹ́ǹtì ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan níbẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, a sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o, àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, kí náà sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí nítòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ bí ó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ǹjọ́ nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ẹ mọ̀ Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé bóyá wọ́n máa gbà wá ni.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí bá a ṣe fojú rí lónìí, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí, pé èèyàn bá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtú ni. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá irọ́ ni, bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì míì wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọ́n lẹ́yìn rántí.
Éka 5 ni èmi ń fẹ́ ṣe ní bíbà yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Mọ̀ bóyá mo dáhùn béèrè yín.
Éka 5 òun ni tí ń bì.
Márùn-ún Níbí báyìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
Pákí àti àgbàdo sí.
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti Sintex.
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń jẹ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
Èmi náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀ẹ̀kẹta níbí. Mi ì tí ì bá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè báyìí.
Lágbègbè yìí.
Ní tí tó ń Fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko níbì kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran wọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wa ó máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí, àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
ó ṣe fọkàn tán. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ ṣé tún mú yàn wá sí i?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí i?
A máa ṣe sí kí là ń ṣe?
Ọ̀dà.
A ti rìtáyà kúrò níbi iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà la tún lè máa ṣe kó tó di pé a gbó pátápátá, ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yín máa ròkè o.
Àmín, ẹ ṣé wo. Tọ́ ẹ̀yin èèyàn wa, bó ṣe jẹ́ nìyẹn. Fantastic. Èyí náà tètè wá ra lẹ̀ yìí, ibi tó yà àwọn ilẹ̀ wa wà. Eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi. Ẹ ṣé o.